Ya, ẹ tọwọ́ bọ̀. Ya, gbogbo yẹn pátápátá, ẹ wú ọ mọ́ra, ẹ fari mọ́ra, ẹ fari mọ́ra, ẹ fẹ̀bùn mọ́ra. Ọ̀yá, ọ̀yá, kí ni àwọn nǹkan wo lẹ bá ń bẹ̀?
1,000 náírà.
Ẹ́?
1,000 náírà.
Aha, 1,000. Ó yá, ẹ nà sókè ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. 1,000 kan náírà. Alàgbà Láyíláwì ni wọ́n ní kí n fún yín. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó fún wa ní 1,000 náírà. Ọwọ́ wọn mọ òkè sí ni.
Àmín.
Ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín. Ó yá.
A dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní 1,000 náírà. Ọwọ́ wọn ò òkè sí ni.
Àmín. Ó yá.
Ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín. Ó yá, kékeré àti kẹta. Ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Láwìyí tó fún mi lẹ́gbẹ̀rún kan náírà. Ọwọ́ wọn yóò máa ròkè o.
Àmín. Ó yá, ẹ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó kẹ́bùn fún yín pátápátá lónìí. Gbogbo ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh FM náà. Ẹ dúpẹ́ lọ́wọ́ Blessed Venture, wọ́n kẹ́bùn sílẹ̀ fún mi. Ayo Multi Ventures, Indomie Steel Construction, Ìyá Ahmed, Mama Èjì Home of Fashion, Ọba Aláìlúwà, Ọba Mudeen, Azeez Ọláyíníyì Àjàgùngbàdé Kìlẹ́gbẹ́dẹ́ Ẹlẹ́gbẹ̀dì tí Ẹgbẹ̀dì Oòduà níjọba ìbílẹ̀ Òrè, níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́, ní Marble Works and Art Studio, Morayo Cream and Organic Soap, Alájà Ẹ̀rọ Ọlọ́run, Rẹ̀mí Wine Store, Olúọmọdára Bookshop, Alàgbà Láyíláwùyí, Tinop Global, Olùṣọ́àgùtàn Bòdé Fádìímọ́, Best Oyins Aluminium Group of Company, Ìyanu Olúwa Store, Àánú Olúwa Venture, Goodness and Mercy Stationery, Flock.